Gómìnà àná ní ìpínlẹ̀ Rivers tó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá, ìyún Nyesom Ezenwo Wike, ó mà ti sọ̀rọ̀. Ó ti sọ̀rọ̀ tó fẹ́ dá wàhálà àti awuyewuye ńlá sílẹ̀, èyí tí wọ́n ní inú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tán nínú ẹ̀ ò dùn sí. Kódà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ látọ̀dọ̀ àwọn tó súnmọ́ Tinubu àti iléeṣẹ́ ààrẹ tán bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀ lópin ọ̀sẹ̀ tó kọjá pé Wike ó ti fẹ́ máa gun kọjá ewé, àti pé ó ti fẹ́ máa sọ ọ̀rọ̀, ó sì ti fẹ́ máa gbé ara ẹ̀ ga jù, èyí tí wọ́n ní kò dùn máwọn nínú, tó sì ní ó ṣeé ṣe bó bá ń bá a lọ báyìí, bí ètò ìdìbò bí ó bá ti lọ tán, ìyún tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jáwé olúborí fún sáà kejì, wọn ló ṣeé ṣe kó gbégi dínà Wike, ìyún pé kó bá wá kó fìyà jẹ lórí gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n ló máa ń sọ tí kì í kó ara ẹ̀ níjàánu náà. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Wike sọ tí wọ́n ló ń bí Tinubu àti iléeṣẹ́ ààrẹ nínú? Ó mà ní ọ̀rọ̀ tó sọ lásìkò tí ó ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ Rivers lọ́sẹ̀ tó kọjá, tó ń lọ sí ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan láti jẹ́ kán mọ̀ pé òṣèlú yóò bẹ̀rẹ̀ lọ́dún 2026 tá a wọ̀ yìí, àti pé òun ò ní ṣàtìlẹ́yìn fún gómìnà Sim Fubara láti ṣe sáà kejì, tó sì jẹ́ pé níṣe ni Wike ń faraya wípé bí Fubara bó ṣe sá wá sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, àti bó ṣe ń tẹ̀lé Tinubu, tó ń porúkọ Tinubu yangàn lásìkò yìí, pé kò lè gbà á sílẹ̀ láti jẹ́ kó rí sáà kejì ṣe lọ́dún 2027. Wike jẹ́ kó di mọ̀ wípé pẹ̀lú bóun ṣe ń lérí sí Fubara, níṣe lòun gbọ́ tí wọ́n ń gbé ìròyìn kiri pé Fubara ó ń sọ kiri pé bí àsìkò bá tó, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jọ̀gọ́ òun yóò pe òun láti bá òun sọ̀rọ̀ àti láti kí ọwọ́ ọmọ òun bàṣọ. Wike wá jẹ́ kó di mọ̀ pé kí Fubara tàbí ẹnikẹ́ni tó bá ń sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ wípé Tinubu yóò pe òun láti kí ọwọ́ ọmọ òun bàṣọ, wípé kí wọ́n lọ tú dànù. Ó ní Tinubu àbẹ́nikẹ́ni ò lè pe òun rárá láti kọ́wọ́ ọmọ òun bàṣọ, àti pé òun àti Fubara àwọn jọ ṣẹ̀ṣẹ̀ tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà ni. Látìgbà tí Wike ti sọ̀rọ̀ yìí, ìlọ̀rọ̀ mà ti di ariwo ńlá tí àwọn alátìlẹyìn àti àwọn olólùfẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó wà ní ìlú Paris lórílẹ̀‐èdè France, níbi tó ti ń gba ìsinmi lásìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí, iná mà ti fa ìbínú yọ pé ọ̀rọ̀ náà ó fẹ́ dàbí àrífín àti àìní àpọ́nlé fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní kò yẹ kí Wike kó tiẹ̀ fèsì sí ọ̀rọ̀ bẹ́ẹ̀. Wọ́n ní bí Fubara abẹ́nikẹ́ni tó bá sọ pé Tinubu yóò pè é láti tọwọ́ ọmọ ẹ̀ báṣọ, wọ́n lè túmọ̀ sí pé wọ́n gbà pé Tinubu ní ọ̀gá Wike, òun ló yàn síṣẹ́. Ṣùgbọ́n wọ́n ní bí Wike ṣe wá ń yẹ̀yẹ́ Tinubu níta gbangba wípé Tinubu àbẹnikẹ́ni ò láṣẹ, kò sì lè pe òun láti tọwọ́ mọ́ òun báṣọ, wọ́n lọ́rọ̀ náà ó dàbí àbùkù. Wọ́n ní bó tiẹ̀ jẹ́ pé Wike ò sọ nísọ àbùkù, ṣùgbọ́n bí ó ṣe sọ síta yìí, wọ́n ní bí ìgbà tí èèyàn yẹ̀yẹ́ Tinubu ni, tó sì lọ́rọ̀ òun ò dùn mọ́ Tinubu fúnra ẹ̀ nínú, yàtọ̀ sí pé gbogbo àwọn ọmọlẹ́yìn àtàwọn tó ń bá ṣiṣẹ́ nílé ìjọba l'Àbújá ni wọ́n lọ́rọ̀ ọ̀hún ni wọ́n ló kà láyà.